Aláròye máa wí o.
Ó dojú ẹ̀, àwọn jàǹdùkú ya bo ọ́fíìsì àjọ INEC lọ́sùn, ọ̀pọ̀lọpọ̀ káàdì ìdìbò ni wọ́n kó lọ. Àfi bíi ìgbà tí ogun abẹ́lé wọ ìlú Òkùkù níjọba ìbílẹ̀ Odò-Ọ̀tìn nípínlẹ̀ Ọ̀sùn lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 26 oṣù keje ọdún yìí, bí ìró àrá nìbọn ṣe ń dún tí ọ̀rọ̀ sì di ẹni orí yọ ó dilé. Ibùdó kan tí àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò INEC ti ń pín káàdì ìdìbò alálòpẹ́ fún àwọn tí wọ́n forúkọ sílẹ̀, eléyìí tó wà ní Oyinlọ́lá DC Primary School nílùú náà làwọn jàǹdùkú ya bò. Aláròye gbọ́ wípé gbogbo ètò náà ti ń lọ nírọ̀wọ́-rọsẹ̀ kó tóó di wípé àwọn eruùkù ọ̀hún dé tìbọn-tìbọn. Bí wọ́n ṣe ṣínà ìbọn bolẹ̀ ní gbogbo àwọn tó wà níbẹ̀ fọ́nká. Nígbà tí àwọn èèyàn yóò fi padà débẹ̀ lẹ́yìn tí àwọn jàǹdùkú náà lọ tán, gbogbo ilẹ̀ ti mọ́, odidi páàkì káàdì ìdìbò alálòpẹ́ ńláńlá mẹ́ta ni wọ́n ti jí lọ. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ṣàlàyé pé lójijì ló bá àwọn tó wà lórí ìlà láti gba káàdì ìdìbò wọn, kò sì sẹ́ni tó mọ̀gbà tí wọ́n wọnú àgbègbè iléèwé náà. Ó ní ìró ìbọn tó ń dún lákọlákọ láì dáwọ́ dúró làwọn gbọ́ táwọn fi mọ̀ wípé wàhálà ti dé. Kíá lóníkálùkù sì sá àsálà fún ẹ̀mí rẹ̀. Obìnrin tí kò fẹ́ẹ́ dárúkọ ara rẹ̀ yìí tún sọ síwájú sí wípé ọ̀gangan ibi tí àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò kó káàdì tí wọ́n ń pín pamọ́ sí làwọn jàǹdùkú yìí lọ. Nígbà tí ilẹ̀ yóò sì fi rọ̀, wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ káàdì ọ̀hún lọ. Nígbà tó ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Abiodun Ọ̀jẹ̀lábí sọ wípé kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀ṣun Ibrahim Gotan ti bẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ náà. Ó ní kọmíṣánná ti pàṣẹ pé kí ìwádìí tó lóòrìn ó bẹ̀rẹ̀ lórí rẹ̀ ní kíákíá láti lè fi páńpẹ́ òfin gbé ẹ̀dákẹ́dàá tó bá lọ́wọ́ nínú rẹ̀ àti láti lè fojú wọn balẹ̀-ẹjọ́. Ó wáá pàrọwà sí àwọn ará ìlú láti ṣe sùúrù nítorí iléeṣẹ́ ọlọ́pàá ti pàdé ọ̀rẹ́dà lórí ètò ààbò káàkiri àwọn ibùdó tí wọ́n ti ń pín káàdì alálòpẹ́ fáwọn ará ìlú báyìí. Nígbà tóun náà sọ̀rọ̀ lórí rẹ̀, kọmíṣánná àjọ INEC lọ́sùn, arábìnrin Tóyìn Babalọ́lá, sọ pé òun ti pàṣẹ fún aṣojú àjọ náà níbẹ̀ láti ṣàkọsílẹ̀ ohun tó ṣẹlẹ̀ lẹ́sẹẹsẹ. Bẹ́ẹ̀ ni òun yóò sì fi ránṣẹ́ sí olú ọ́fíìsì àjọ náà láti lè mọ ìgbésẹ̀ tó tọ́ láti gbé lórí àwọn tó ní àwọn káàdì ọ̀hún. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.